Ẹ wá dùn wá. Ẹ jókòó. Ẹ jókòó. 50,000 pọ̀ jù. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Wọ́n pé ajẹ́ òkú wọn jẹ. January to December lẹ́wọ̀. January to December ò lẹ́wọ̀ yẹ. Ẹ̀hẹ́n. Owó yálé o.
Ó bá mi.
Kí ló sọnù lọ́wọ́ gbogbo ayé tí wọ́n ń wá kiri?
Owó náà ni.
Owó tádé o.
Ó bá mi o.
Kí ni ọ̀jẹ́ fi atátẹ́nu látàárọ̀?
Owó náà ni.
Owó wálé o.
Ó bá mi o.
Kí ló yẹ tí wọ́n lé ilé ìwé látàárọ̀?
Owó náà ni.
Owó kẹ́mi o.
Ó bá mi o.
Kí ló pa ìyá yín ní ọjọ́ ta?
Torí owó náà ni.
Owó fẹ́mi o.
Ó bá mi o.
Kí ni òjẹ́ tó gẹ́ irun rẹ̀ yìí?
Torí owó náà ni.
Owó fún mi o.
Ẹ bàbá jí, bàbá jí, bàbá jí. Ó ti tó. I understand the message tẹ̀ ń try láti pass, ó yé wa.
Okay.
Ẹ jọ, ẹ ní kí àwọn ọmọ yín ṣì máa lọ náà.
Kí wọ́n máa lọ. It's all right. Ẹ má sọnù o, ẹ má rìn jìnnà o.
Bàbá dì, bàbá dì.
Ayẹ.
Ọlọ́run á wò wọ́n, Ọlọ́run á dá wọn sí.
Àmín.
Ẹ wọ́n á túbọ̀ pọ̀ sí.
Àmín. Tí yín náà jù báyìí lọ. Ẹ bí ó ti jẹ́ nìyẹn.